Wanting to talk about this, but mi ò tiẹ̀ mọ̀ bóyá fẹ́ express ara mi. Me, look at me. Ọmọ ló dùn báyìí. Èmi nìkan, sex lips. Just look at my lips. Sometimes I look into the mirror, I want to kiss myself. Ẹ tún wọ̀rọ̀ mi, ọmọ tán. Ọmọ ṣe gidi, ọmọ tán, èmi nìkan ládùúgbò èrò. I'm just beautiful. Ìwọ ló mo ṣe wá fine báyìí. Ọlọ́run ti fine you now. I can't cope with this beauty. That is the problem I have right now. Irú beauty tí mo ní, ó yẹ kí n máa ṣe. Irú beauty tí mo ní, ó yẹ kí n máa ṣe party every day. As in, kí n máa like kí n máa celebrate bí ọ̀dọ́ ṣe Golden Jubilee. Èmi nìkan wá fine báyìí. Báwo ni fẹ́ pín? Apparently, go is like me. I am the finest girl in this country net called Nigeria. I think that way because ẹ̀yin náà tún wẹ̀yìn mi. Beauty mi ó máa ń like gbàgbé ọkọ èèyàn. Beauty mi máa yẹ kí ọkọ mi máa ń.
Director dúró dè yín lórí set.
Ẹ̀yẹ ṣe tissue paper bí.
Kí lẹ fẹ́ fi ṣe?
Mo fẹ́ fi wipe tears mi.
No, kò need, ẹ má wipe ẹ.